إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. وبعد، أتقفوا الله الله سبحانه وتعالى، أترى صلاة نبي محمد صلى الله عليه وسلم. أني تسواجه lórí àwọn àyọkà àti àlàyé tó ń wá láti inú tírà Bulughul Maram. قال ابن حجر العسقلاني رحمه الله: وعن ابن عمر رضي الله تعالى عنهما قال: أخذ رسول الله صلى الله عليه وسلم بمنكبيه فقال: كن في الدنيا كأنك غريب أو عابر سبيل. وكان ابن عمر رضي الله تعالى عنهما يقول: إذا أمسيت فلا تنتظر الصباح، وإذا أصبحت فلا تنتظر المساء، وخذ من صحتك لسقمك ومن حياتك لموتك. أخرجه البخاري. حديثي ولا يدعو عبد الله بن عمر رضي الله تعالى عنهما أني أخذ رسول الله صلى الله عليه وسلم بمنكبيه ويرسل محمد صلى الله عليه وسلم ó gbá òun mú láti èjìká méjèèjì, yẹni kó gbọ́wọ́lé òun lórí èjìká òun méjèèjì. Faqal, Ànábì wá sọ báyìí fún: kun fi dunya ka'annaka gharib, máa bẹ̀rẹ̀ ní ayé gẹ́gẹ́ bí al-gharib, ẹni tí ó jẹ́ àjòjì tí kìí ṣe ara ilé ayé, ó níbi tó ń lọ, ó kàn yàbàrà sílé ayé ni, yóò sì máa tẹ̀síwájú ìrìn àjò rẹ̀. Àwọn ábìnrin sẹ̀bẹ̀ àbíkó máa bẹ nílé ayé gẹ́gẹ́ bí arìnrìn àjò tó dájú tó kàn gbàbẹ̀ kọjá ni. Wa kana Ibn Umar, Abdullahi ibn Umar radiyallahu ta'ala anhuma yaqul, òun náà mọ́ sọ báyìí fún àwọn ọmọ kéwèé wípé idha amsayt, bọ́lọ̀ bá ṣú ẹ tó di àsìkò ìrọ̀lẹ́, tó di ọ̀sán, tó di ìrọ̀lẹ́, fala tantadiri as-sabah, má máa retí àárọ̀, má retí kó di ìdájí. Wa idha asbahat, bẹ́ẹ̀ sì ni tó bá di àárọ̀ náà nìyí, fala tantadiri al-masa, má máa retí ọ̀sán àbí ìrọ̀lẹ́. Wa khudh min sihhatik, kó sì mú nínú tọ́lọ́wọ́ bá tó fún ẹ, àlàáfíà tó fún ẹ, lo àsìkò àlàáfíà rẹ tó ń bẹ pẹ̀lú ara pípé, pẹ̀lú àlàáfíà ara àti ìfọ̀kànbalẹ̀. Lè sápamík, tó ṣe àwọn iṣẹ́ ìjọsìn léyìí tó dá sí pé wà á ṣe kalẹ̀ ìgbà tí àárẹ̀ ó fi dé, torí tí àárẹ̀ bá ti lè dé, iṣẹ́ ìjọsìn ní ṣe ṣe má. Wa min hayatik, ní ìlú àsìkò ìṣẹ̀mí rẹ̀, ìgbà Tó ń bẹ láyé, tó lè lọ, tó lè bọ̀, tí wọ́n náà ń gbọ́, tó sì lè sọ lè mọ́tík fi dè mọ́lẹ̀ nǹkan tí ikú ò ní fún ẹ láǹfààní àti lè ṣe nígbà tí kú bá dé. Akhrajahu al-Bukhari, al-Imam al-Bukhari radiyallahu ta'ala anhu, òun ló gba hadithi yìí wá. Hadithi yìí, òun náà tún fún wa ní ìtẹ̀síwájú ẹ̀kọ́ lórí tọ́pìkì tí a ń bá bọ̀ sẹ́yìn, òun náà ní báàbù alwara wa zuhud aw az-zuhud wal-wara, ibi tí a ti ń ṣe ní àlàyé fúnra wa nípa ìtànpè ní ìráyésá, nípa ìjìnà sí tó lè mú wa kó sínú ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, nínú àwọn ọ̀nà tí wọ́n fi ń gbà pé àwọn èèyàn sákìyèsí, Ànábì máa ń fi ìfẹ́ ìmá fi ń hàn sáwọn èèyàn àti àánú. Èyí ló fà tó dá sí wípé ní ìgbà míì tí bàbá yẹn sọ̀rọ̀ tó fẹ́ pè sákìyèsí, tó fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ ẹ̀sìn, Ànábì ìgbà míì ó lè dì mẹ́ni yẹn. Nígbà míì Ànábì lè jókòó tì lọ́dọ̀. Nígbà míì Ànábì lè gbọ́wọ́lé léjìká, gẹ́gẹ́ bí ètò ìṣẹ̀tọ̀ Abdullahi bin Umar. Nígbà míì Ànábì lè gba èèyàn tó jọ́kùnrin lọ́wọ́ láti lè bá sọ̀rọ̀ kó ṣe wá sí fún. Eléyìí máa ń jẹ́ kí ẹni tá a fẹ́ bá sọ̀rọ̀ kó rí wípé a lè mọ́ òun, a nífẹ̀ẹ́ òun. Òjíṣẹ́lá Muhammad sallallahu alaihi wasallam a máa ru irú àwọn ìlànà báyìí láti fi báyìí sọ̀rọ̀. Eléyìí sì ní ó ṣe déédéé nǹkan tí Jibril alayhi salam nígbà tó wá bá Nabi sallallahu alaihi wasallam, tó wá bá nínú mọ́ṣáláṣí, nínú àwọn ọ̀nà tó múná lónìí yìí, gẹ́gẹ́ bó ṣe wáyé ní ẹgbà wa nínú Sahih al-Bukhari àti ní Sahih Muslim. Àfáwà Umar bin Khattab radiyallahu ta'ala anhu, ó ní arákùnrin yẹn wọlé, lam yura alayhi athar safar, ẹnì kọ̀ọ̀kan nínú wa ààrí àpẹẹrẹ arìnrìn àjò lára rẹ̀. Wala ya'rifuhu ahadun minna, bẹ́ẹ̀lẹ̀ nìkan náà àwọn tá ń bẹ níkàlẹ̀ nínú mọ́sálásí tá ń gbọ́ wá sí ànábì, àmọ́ arákùnrin yìí nínú wa. Hatta jalasa ila rasulillah, inda rasulillah, títí tó fi jókòó sọ́dọ̀ ànábì. Fa asnada rukubatayhi ila rukubatayhi, ó fi irúkún rẹ̀ méjèèjì ó fi kan tànábì. Wa wada'a kaffayhi ala fakhidayhi, ó wá gbọ́wọ́ rẹ̀ méjèèjì ó gbé sórí tànábì. Ilé nígbà tí Jibril alayhi salam tó wá láti wá kọ́ Nabi sallallahu alaihi wasallam ní ẹ̀kọ́, ó sì lè bá lè jẹ́ ọ̀nà tí àwọn sàhábà náà tó fi kẹ́kọ̀ọ́. Tí ó lè ní ẹ̀kọ́ ní fún wa ń tọ́ka lórí wípé ìbáṣepọ̀ tó dáa ń bẹ láàárín olùkọ́ni táàmù sí tíṣà àti akẹ́kọ̀ọ́ táàmù sí student. Tá bá jìnà síyàn nígbà míì, ọ̀rọ̀ tá fẹ́ sọ fún kó yé, ìjìnà sí yìí ó lè mọ́ bí sábà bí dáadáa tá gbèrò fẹ́ nìyí. Ṣùgbọ́n tá bá súnmọ́, bóyá gbọ́wọ́lé lórí ni, ìwọ ìyàwó mi, mo nífẹ̀ẹ́ rẹ̀ gan, tó fọwọ́ kọ lọ́rùn títí mo bẹ́ sọ ìfáfàní ti náà ni mọ́ tẹ̀lé òfin Ọlọ́run. Eléyìí ẹ̀mí ìfẹ́ á gòkè lórí obìnrin. Ẹ̀tọ́ sẹ́yìn tá jìnà sí, ká má ti wà sọ ẹ̀tọ́ yá pé à ń lè júmọ́ àwọn ojúmọ́, àwọn àti ẹ̀kó bítì fún irú ẹni bẹ́ẹ̀, ṣètọ́nì lè gbèsè lẹ́mìí pé mọ́mọ̀ dẹni ẹlọ́run, gbogbo wàhálà náà ni yóò kàn mọ́ lè mọ́wà, yóò kàn mọ́, yóò kàn mọ́, yóò kàn mọ́ náà ni. So Nabi sallallahu alaihi wasallam a máa lórí ìlànà báyìí, a súnmẹ́ni tó fẹ́ bá sọ̀rọ̀. Ìgbà míì agbọ́wọ́lé léjìká, ìgbà míì agbọ́wọ́lé lórí, ìgbà míì adìmẹ́ni yẹn, léyìí tí yóò fa sábà bí kẹ́ni yẹn kó lè ba lè gbọ́rọ̀ yẹn. Abdullahi ibn Umar radiyallahu ta'ala anhuma wani akhadha Rasulullah sallallahu alaihi wasallam.
Bí mọ̀kìbẹ́yì wọ́n lánàá bí gbọ́wọ́lé ó gbọ́wọ́lé ìjìká mi méjèèjì. Faqala, anábíwá sọ̀rọ̀ oníkún fi dúníyà, oníwọ̀n ọmọ Umar, máa bẹ ní ilé ayé, ka annaka garib, gẹ́gẹ́ bí ẹni tá ń pè ní gẹ̀rí. Kí lá ń pè ní gẹ̀rí? Al-garib òun ni ẹni tó jẹ́ àjòjì níbìkan, torí pé ẹni tó bá jẹ́ àjòjì níbìkan kò ní mọ in tí àwọn èèyàn tí wọ́n bẹ ní ààyè yìí, báwo náà ṣe ń bára wọn ṣe, báwo ni sọ̀rọ̀ sí wọn, báwo náà ṣe ń bára wọn ṣe àwàdà, báwo ni jíjẹ wọn, báwo ni mímu wọn, kò ní mọ̀. Àjòjì máa ń faramọ́ ni. Àjòjì kò ní sọ̀rọ̀ àtẹ́ẹbá jẹ́ tẹbá tó ní kó sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni àjòjì kò ní máa ṣe ní ṣe onílé. Àwọn afá máa ń sọ̀rọ̀ wá ní sahibul bayt a'lam bima fi, ara alé òun ló mọ́ tó dì sílé. Àwọn ìbá náà lọ́wọ́ wọ́n ní àjòjì ò lè mọ ilé tú bí onílé. Ilé tó wọ̀ rí, ó kàn débẹ̀, ó kàn bẹ̀rẹ̀ sí ní tú láìsí méjì ní tó wá gan ò ní rí. Ṣùgbọ́n bí tí yẹn bá ń gbé àti mọ amọ̀bí tó lè wà, amọ̀bí tó ń wà, àmọ́ nǹkan tó yẹ ká ṣe lásìkò kọ̀ọ̀kan, a sì mọ́ ń tàà lè ṣe tó dá sí pé lè kó nira báwọn àgbàkà gbélé. So àjòjì, algẹ̀rí, òun lẹ́yìn tó dá sí pé ó bá ara rẹ̀ níbì kan, bẹ́ẹ̀ sì ni kò mọ ìṣesí, ìlànà, ọ̀nà ìgbàbánilò tí àwọn èèyàn bẹ̀ tó máa ń bára wọn lò. Àwọn ilé ìlànà ìlàjòjì. Àpẹẹrẹ irú ẹ̀ tó lè súnmọ́ wa, tẹ́nìkan bá kọ́kọ́ wá sí agbègbè wa tí ó ti wá síbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, a nímọ̀ wa rẹ̀ ní ẹni yẹn ìfà ìwà ẹ̀ gangan yóò mọ́ lọ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, gentility náà ni ìfarabalẹ̀ wà fún gan. Kò sí tó mú ju wípé kò tí mọ̀ sí sí lọ ní, kò tí mọ̀ wáyé lọ ní ẹfún láàárín oṣù mélòó pé àá. So ẹni wọ́n sọ̀rọ̀ báyìí, ìṣesí àjòjì ti kúrò lára rẹ̀ ni. Anábì sallallahu alaihi wasallam ó ń sọ fún sàábé ìwọ́n ṣe wá sí pé kún fi dunya ka annaka gharib, máa bẹ nílé ayé gẹ́gẹ́ bí àjòjì tí ó mọ, tí ó ní nǹkan ṣe pẹ̀lú àlámọ̀rí ilé ayé, tí ó ní àrùkún ìjókòó pẹ́tẹ́rẹ́, bí ẹni pé ilé ayé òun ló ní, bẹ́ẹni pé tí ń bẹ ilé ayé òun nìkan lọ́lọ́wọ́ bá ṣe fún, bẹ́ẹni pé ìgbádùn ilé ayé nìkan lọ́lọ́wọ́ bá torí ẹ̀dá. Ṣẹlá Muhammad sallallahu alaihi wasallam ó ní ká má mọ̀ bẹ̀bẹ̀ torí wá sí tánàbí bá ṣe fún kan nínú àwọn sàábé, wá sí fún gbogbo umma, yálà gẹ́gẹ́ mùsùlùmí àbí kìí ṣe mùsùlùmí. So gbólóhùn al-gharib, ohun ìtumọ̀ rẹ̀ òun náà ní àjèjì. Yẹn Ànábì sallallahu alaihi wasallam in jẹ́ kó yíwa nínú ọ̀rọ̀ mi oníjá al-islamu ghariban wa sayaudu ghariban kama bada'a fatuba lil-ghuraba. Qila ya Rasulallah wa ma al-ghuraba wa man al-ghuraba? Qala alladhina yuslihun idha fasada an-nas. Ànábì sallallahu alaihi wasallam oní jaa al-islamu ghariban, ó ní ẹ̀rẹ́ Islam wáyé ó wá ní ẹ̀sìn àjòjì. Nígbàtí Islam tó dé, yẹn ni òfin ẹ̀sìn tọ́lọ̀ fún Muhammad sallallahu alaihi wasallam, ó bá àwọn aráàlú Mákkà, bẹ́ẹ̀ àwọn aráàlú Madina, wọ́n rí gẹ́gẹ́ bí àjòjì pa ẹwọ́n lélẹ́yìí àmì lẹ́yìn àwọn bàbá wa níta àwọn bàbá wa, òun náà ni kí wọ́n sin àwọn òòṣà, òun náà ni kí wọ́n máa sin àwọn ọmọbìnrin láàyè. Islam dé gẹ́gẹ́ bí àjòjì, ó strange. Bẹ́ẹ̀ ni ẹ̀sìn Islam ṣe jẹ́rọ oníkálùkù wa náà tó jẹ́ ọ̀dẹ̀dẹ̀ oníkálùkù ma tó jẹ́rọ wa, ó jọ wá lójú pé àwọn tó lélẹ̀ ilé náà máa tó dáa. Nílẹ̀ Yorùbá wọ́n máa sin oòrùn, wọ́n máa sin iná. Nílẹ̀ Yorùbá wọ́n máa sin kí náà tún pé ajá. Nílẹ̀ Yorùbá wọ́n máa sin òkúta ìyẹn lè ṣe. Nílẹ̀ Yorùbá wọ́n máa sin àrá, ìyẹn ní ti sàpàná.
Nílẹ̀ Yorùbá wọ́n máa sin irin, wọ́n máa sin omi. Gbogbo táàmù mọ́ ẹ̀sìn ilẹ̀ Yorùbá lélẹ̀, wọ́n máa sin ìgúnnú, wọ́n máa sin eégún. Gbogbo àwọn ọmọ wọ̀nyí ìlànà ìjọsìn ní nílẹ̀ Yorùbá. Níbẹ̀sì Islam dé, ó jẹ́ àjòjì pé à ìwọ lélẹ́yìí, àwọn lẹ́yìn mọ̀ sí táwọn ṣe. Bákan náà wọ́n tún ẹ̀rí, wọ́n tún lọ lọ́lẹ̀, wọ́n lọ sókè, wọ́n gbààwẹ̀ nígbà báyìí, ó jẹ́ àjòjì. Ànábì sallallahu alaihi wasallam ó ní bẹ́ẹ̀ Islam ṣe dé gẹ́gẹ́ bí àjòjì yìí, wa sayaudu gariban, bẹ́ẹ̀ náà Islam ṣe kásẹ̀ kúrò lẹ̀ gariban ní nǹkan àjòjì tó ti bó ṣe rinlẹ̀ náà ní tẹ́lẹ̀mí náà ní ó sì jáde náà ní ó ga o, àtúngbọ́mì lé ní o, àtúngbọ́mì lé ní o, àtúnrí mi lé ní o, títí Islam fi kúrò lẹ̀. Ànábì sallallahu alaihi wasallam wa tuba lil ghuraba. Ànábì yẹn gbọ́ o, túbà túbà orúkọ kan ní ìròyìn kan ní nínú ìròyìn àlùjánnà. Ó ní àlùjánnà kó máa jẹ́ gbogbo àwọn al-ghuraba, àwọn ẹni tó dá sí wípé àwọn náà di àjòjì látara àjòjì ẹ̀sìn Islam. Wọ́n bèèrè lọ́wọ́ rẹ̀ pé wà manil ghuraba, àwọn ta ní ará àjòjì tí àwọn náà di ẹni àjòjì látara ẹ̀sìn Islam? Ànábì sallallahu alaihi wasallam ó ní alladhina yuslihun, ó ní àwọn ẹni tó dá sí wípé wọ́n a máa ṣàtúnṣe idha fasada an-nas, ní tí àwọn èèyàn tí wọ́n bàjẹ́, ní tí àwọn èèyàn tí wọ́n bàjẹ́ nínú ẹ̀sìn, nínú ìwà, nínú ìjọmọlúwàbí, wọ́n a máa ṣe àtúnṣe. Àwọn ó dúró lórí tẹ́sìn mú wá. Tó já sí pé tá bá wò lọ, tá bá wò bọ̀, ẹ̀rí láwùjọ wa, zina, ṣìnà ṣíṣe ó ti di súnnà, ó ti di àṣà àti ìṣe àwọn èèyàn láàárín bàbá, láàárín màmá, láàárín àwọn ọmọ wẹ́wẹ́wẹ́, nílé ìwé, nílé kéwú, ó ti di àṣà àti ìṣe láàárín àwọn èèyàn. Ṣùgbọ́n tá bá wá rẹ́ nìkan tó wá lóhùn kìí ṣe zìnà, yóò wá di ẹni àjòjì lójú àwọn èèyàn tó dájú pé wọ́n ti sọ ṣìnà di àṣà àti ìṣe. Ní bẹ́ẹ̀ ṣe wà yìí, tẹ́ pé ọmọ 30 ọdún, ẹ̀ mọ́bìnrin ní mọ́bìnrin nígbà tí ti níyàwó, àà ọmọbìnrin ò ṣe nǹkan ṣe yí, nǹkan ṣe mí tí níyàwó náà ni, ẹ wà ní girlfriend. Ẹ̀sìn Islam fọwọ́ sí lẹ́yìn àẹ́ èé yẹn òun ni tán pẹ̀lú gúrúbà tó wà níbẹ̀. Bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ ìjẹ owó èlé, ìjẹ owó èlé, ẹlẹ́mí àmà ní kò tí ẹ̀ pọ́síbù ní pẹ́ẹ́nìkan lè wà tó ní wọ́n jẹ owó èlé láyé, kò sí ní àwọn èjì owó èlé, ẹjẹ owó èlé àà ṣẹ́ẹ̀kì fowó sí báńkì ní à ń fowó sí báńkì, interest mẹ́kọ́ ààfin náà àá náà ní mọ̀ ní àá torí pé àṣà àti iṣẹ́ àwọn èèyàn ó ti tẹ̀rì sínú ìwà àbàjẹ́. Bẹ́ẹ̀ náà ni bá rẹ́lòmí tó jẹ́ landlord, a máa àṣà àwọn landlord òun náà ní pé oníkálùkù wọn ti tẹ̀rì síbi ìmọ̀ gbọ́ owó haramu lọ́wọ́ àwọn tenant. Wọ́n gbowó agreement, wọ́n gbowó àdéhùn. Lẹ́gbà tó bá gbowó lé tán, wọ́n tún gbowó àdéhùn lọ́wọ́ àwọn tenant. Ok, ó wá gbowó àdéhùn ni, tenant wá fẹ́ kúrò nínú ilé yìí lẹ́yìn ọdún 3, ọdún 4, gẹ́gẹ́ bí àdéhùn tí ń bẹ láàárín wọn. Ó kò lè jẹ́ wólé. Wọ́n ní bàbá ẹ̀dàkùn, ó wà agreement ẹgbà níjọ́sí, òun náà ní sábàlẹ̀ ní jẹ́ lóòótọ́, òbálẹ̀ ní jẹ́ lóòótọ́. Ó wà agreement tí mo gbà lọ́jọ́ sí òun lélẹ́yìí. Bí a bá gbólé àní àá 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 máa sí, torí wípé àjẹmúná àwọn tẹ́nàtì lè béèrè irú nǹkan bẹ́ẹ̀. Lánàdógún tí ẹ̀rẹ́dì àti fún bó bá tẹ̀ béèrè. Wọ́n ti rí owó agreement gẹ́gẹ́ bí owó ara alé. Nígbà tó bá sanwó lé tán, owó agreement tó bá gbà lọ́wọ́ rẹ̀ bẹ́ẹ̀ náà ni. Ẹ̀sìn tẹ́nàtì lánàdì míì kò ní béèrè agreement, kò ní béèrè ẹ̀. Tàbá ti wá sọ àwọn owó mi rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ wọ́n mọ́ ń gbà lọ́wọ́ àwọn èèyàn nísìnyí tó ń gbowó wọ́n lówó caution, ẹ̀yẹn ni owó kó fẹ́ sílẹ̀kùn lásán. Wọ́n lè ní 60,000, wọ́n lè ní 40,000, wọ́n lè ní 50,000. Gbogbo èèyàn náà kan ló tẹ̀lé sínú ìbàjẹ́. A máa rí àwọn ẹ̀ta owóró àwọn èèyàn tó dá sí pé wọ́n á dúró tó fi Ọlọ́run. Ní tó bá yẹ kí wọ́n jẹ nínú dúkìá wọn ni wọ́n jẹ látara àwọn èèyàn tó fẹ́ gbé fún. Ẹ̀rí sùúrù àwọn ọ̀bá yìí á rí pé ó ti di ìwà tó dá sí pé ó ti di ẹ̀jẹ̀ àwọn èèyàn.
Ìwà àbàjẹ́ ti di àṣà àti ìṣe wa, ó ti rò mẹ́jẹ̀ wa. Tọ́mọ wá ní èèyàn kan tó ń bá yàtọ̀, wọ́n mọ̀ wá ṣe àá, yóò mọ̀ ìyàwó lẹ́nu pé àá, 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 torí pé ẹni yìí gàríbù ni, ẹni yìí rí rẹ̀ gẹ́gẹ́ bí àjòjì nínú ìlú. Àjòjì kò ní mọ́ tẹ̀lú báṣubàṣù, àjòjì kò ní mọ́ jókòó lé tọ́lọ́wọ́n ọba òfẹ́ kó jókòó lé. Ìwọ̀n bá ń tó jẹ́ ẹ̀tọ́ títí ẹ̀, òun náà ni ó mú nínú tọ́lọ́wọ́n ọba tó dá nínú dúkìá, kò ní jẹ́ ẹ̀tọ́ àwọn èèyàn mọ́ títí ẹ̀. Ní tá ń pè ní gẹ̀rí nìyẹn. Ṣùgbọ́n tí ìbá ṣe gẹ̀rí tó ti rí rẹ̀ gẹ́gẹ́ bí nínú àwọn àwòládì dúníyà, àbnáwù dúníyà, nínú àwọn ọmọ ilé ayé, á jókòó síbẹ̀ náà ni. Yóò mọ̀ wá dákọ̀, yóò mọ̀ dápàrá, yóò mọ̀ sọ àwọn ọ̀rọ̀ kọ́rọ̀. Wọ́n ní tẹ́yẹ bá jẹ, òun náà lẹ́yẹ gbé fò. Nítorí ilé ayé ìyàwó la ní àkọ́kọ́ ṣayé lẹ́ka tó ṣọ̀rọ̀. Irú àwọn ọ̀rọ̀ àpárá báyìí ẹmọ̀ pọ́tẹ́lẹ̀ ní o mọ̀ sọ. Ànábì sallallahu alaihi wasallam wá ní ẹ̀rí àwọn ẹni àjèjì kò tó dá sí pé ní táwọn èèyàn tí wọ́n wù níwà bàjẹ́, àwọn máa tún ṣe, wọ́n máa tún ṣe. Ẹni ní gbogbo àwọn ọ̀rọ̀ bàjẹ́ tí ò dá tí ń bẹ láwùjọ ẹ̀ ní bá lára àwọn èèyàn wọ̀nyí, bẹ́ẹ̀ tó ní bá lára wọn, bẹ́ẹ̀ náà ni wọ́n mọ́ sọ lọ́rọ̀ láti lè fi mọ́ encourage àwọn èèyàn náà káwọn náà lè bá lè di ẹni àtúnṣe, wọ́n lè bá di ẹni àjòjì. Òṣèlá Muhammad sallallahu alaihi wasallam ó sọ fún Abdullahi bin Umar, ó ní kun fi dunya ka annaka gharib, máa bẹ ní ilé ayé gẹ́gẹ́ bí ẹni àjòjì, aw abiru sabilin, àbíkó máa bẹ ní ilé ayé gẹ́gẹ́ bí abiru sabil. Abiru sabil ó lẹ́ni tó lẹ́tí pé ọ̀tọ̀ níbi tó ń lọ, ó kàn ní ìtànkò ní stopover, ó kàn dúró sáàyè yìí láti máa tún kọ̀ntínú ìrìn àjò rẹ̀. Bí àpẹẹrẹ, ẹni tó ń lọ láti Nàìjíríà tó ń lọ sílùú Saudi, ó wá wọ Emirates Airline, ó wọ Emirates Airline. Irú ẹni yìí kò sí tí plane ẹ bá gbéra ní Nàìjíríà yìí, yóò kọ́kọ́ dé Emirates, á dé Dubai náà. Tó bá dé Dubai lẹ́yìn náà, kò pẹ́ kò jìnnà, bí ọjọ́ kan àbí láàrin wákàtí mélòó kan, àwọn ẹni yìí ó tó kọ́ sí wọn sínú plane padà, wọ́n máa gbé wọn lọ síbi tí wọ́n lọ gangan, ìyẹn ní ìlú Saudi. So ábírù sẹ̀bí òun ni gbogbo ẹnikẹ́ni tó dá sí pé ibi tó ń lọ ibẹ̀ kọ́ ló dúró sí, ó kàn dúró síbi kan fúngbà díẹ̀ láti máa kọ̀ntínú ìrìn àjò rẹ̀. Ábírù sẹ̀bí nìyẹn. Èèyàn lọ láti Èkó, ó ń lọ sí Ìlọrin, ó wá dé Ìbàdàn, ó wá ní kóhun sinmi díẹ̀. Tó bá sinmi tán, òun ó kọ̀ntínú ìrìn àjò òun lọ sí ìlú Ìlọrin. Irú èèyàn bẹ́ẹ̀ á mọ̀ pé ní ábírù sẹ̀bí. Ànábì sallallahu alaihi wasallam ó sọ fún Abdullah bin Umar radiyallahu ta'ala anhuma, ó ní máa ríra rẹ̀ gẹ́gẹ́ bí ábírù sẹ̀bí. Ìyẹlẹ́ tó bá ti pé ibi tó ń lọ kọ́ ní ilé ayé yìí, ilé ayé yìí kọ́ là ń lọ, ibì kan là á ti ń bọ̀, bẹ́ẹ̀ ni ibì kan là ń lọ, a kàn ní stopover sílé ayé ni. Tó túmọ̀ sí pé bó ṣe wulẹ̀ kó pẹ́ tó, á kúrò ilé ayé yìí, á fi mọ́ kọ̀tínú ìrìn àjò wa lọ. Àṣẹ́lá Muhammad sallallahu alaihi wasallam ó ní báyìí òun ló ṣe ẹ̀kọ́ ṣe mọ́ wà. Ilé yìí ẹ̀kọ́ ní fún kálùkù wa náà. Ilé ayé ẹ̀rí àfọwọ́bà fílẹ̀ ní fúngbà díẹ̀ ni. Ọlọ́ni wa mal hayatu dunya illa ghurur. Ọlọ́ni ẹ̀rí ìṣẹ̀mí ilé ayé ghurur, ìtànjẹ́ bá sì máa bá ilẹ̀ náà nìyí, ẹni tí ó mọ̀ lówó mọ̀ lówó, ẹni tí ò ní ní ò ní ní. Bá sì máa lọ títí títí akàmọ̀ ọgbọ́n ni lágbájá ń kọ́, wọn ló ti kú ó ti lọ. Tàmẹ̀dú ń kọ́, wọn ló náà ti kú ó náà ti lọ. Bá sì mọ́ lọ lẹ́yẹ kọ̀ọ̀kan nìyí. Gbogbo àtàwà níkàlẹ̀ láàbẹ̀ ní mọ́síláṣí ní nǹkan bí 50 years ago àti láyé. Àwọn èèyàn kan náà bẹ láyé nígbà náà, táwọn náà tún bẹ nínú wọn náà tí ò sí láyé ní lásìkò àwà yìí. Tó túmọ̀ sí pé àwọn táwọn àkàlẹ̀ yìí náà nìyí, tábà fi rí nǹkan bí 50 years ago, the 50 years to come nísìn, ó súnmọ́ tí gbogbo wa láti jẹ́ ní ìgbàgbé, láti jẹ́ ní ìtàn. Ah, mọ́mù yẹn kọ́, ah, alátọ̀dún wo ẹgbẹ́ ni tó bá rákò gan yóò ti kú, yóò ti dálé kìí àmì. Ká lè mọ̀ pé gbogbo wa á padà di ẹni ìtàn. Ẹ̀rì innamal mar'u hadithun ba'da fakun hadithan hasanan lima wara. Gbogbo ọmọ ẹgbẹ́ ènìyàn pátá ẹni ìtàn ni wá, á di ìtàn.
Wọ́n ká jẹ́ ìtàn tó dáa fáwọn tó ń bọ̀ lẹ́yìn wa, òun ló dáa fún wa. Tó ká ríra wa gẹ́gẹ́ bí ẹni tó níbi tó ń lọ. Ilé ayé kọ́ níbi tá ń lọ, a kàn ní ká dúró sílé ayé fúngbà díẹ̀, ká lè mú àwọn nǹkan kan dání nínú tí ó wúlò fún wa níbi tá ń lọ. Nígbà tí yẹn lọ sí Saudi, ókè ó wá dé Dubai, ó ní stopover, ó wá rí pé ah, tí máa fi dé Saudi, mo lè máa rí àwọn kankan tó máa wúlò fún mi láti lè lò níbẹ̀. Ókè, jẹ́rẹ̀lẹ̀ ìdání, jẹ́rẹ̀lẹ̀ ìdání, jẹ́rẹ̀lẹ̀ ìdání, ó rà dání. Láì tẹ́mi tẹ́ni bá dé Saudi, àwọn nǹkan yìí yóò wúlò fún, yóò wúlò fún toró tí ó ti pèsè kalẹ̀ in tí òfin ní lára tí òfin ní kó sínú ìnira àti ìgbèkùn. Irú èyàn bẹ́ẹ̀ bó ṣe kárí náà nìyẹn. Ilé ayé tá wá yìí, tá bára wa níbẹ̀ yìí, kìí ṣe chance pé a kàn wà bẹ́ẹ̀ lásán náà ní àwọn bẹ́ẹ̀ kọ́. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó fi ṣe àdánwò fún wa. Fìtínà ni, bàláwò ni, àdánwò ni Ọlọ́run fẹ́ tẹ́sì ní kálùkù wa ni. So a wà mú nílé ayé ní tí ó wúlò fún wa lálùkìyàmà nínú ẹ̀, òun náà ni al-imanu billah, al-imanu sahih, ìgbàgbọ́ tó péye, òun náà ni in tó mọ́ tá a mọ́ lórí la ilaha illallah, tá a mọ́ lórí pé kò sẹ́ni tẹ́ni tá a gbọ́dọ̀ jọ́sìn fún òdodo àfọlọ́wọ́ Allah, wa anna Muhammadan abduhu wa rasuluhu. Adẹ́ nígbàgbọ́ pa Nábì Muhammad sallallahu alaihi wasallam ẹrú Ọlọ́run ọba ní ó dẹ̀ jẹ́ òjíṣẹ́ Ọlọ́run ọba. Al-imtithalu awamir Allah, kásì rẹ́dì láti mọ́ ju ara wálẹ̀ fún àwọn àṣẹ tọ́lọ́run bá ti pa wá. Wal-ijtinabu nawahi, kásì rẹ́dì láti mọ́ jìnà sí tọ́lọ́run bá tó ṣe léèwọ̀ fún wa nínú ọ̀rọ̀ tá a gbọ́dọ̀ sọ, nínú ìgbàgbọ́ tá a gbọ́dọ̀ ní, nínú ẹ̀sìn tá a gbọ́dọ̀ ṣe, nínú ìwà àti ìṣe tá a gbọ́dọ̀ ṣe láàrin ara wa, kárẹ́dà fi tì, kárẹ́dà fi gbèjù sílẹ̀. Eléyìí ni tá a máa mú dání lọ́sàlùkìyàmù, tá a máa mú dání yìí. Ẹ̀rí ìgbàgbọ́ nínú Ọlọ́run, nínú àwọn ànábì Ọlọ́run, nínú àwọn tírà Ọlọ́run, ìgbàgbọ́ nínú àwọn nǹkan tó yẹ ká nígbàgbọ́ sí, ìjọsìn fọ́lọ́run lọ́sàn lóru nígbà gbogbo, ìjọsìn ìrun wákàtí márààrún tá máa mú dání lélẹ̀, ààwẹ̀ tá máa mú dání ni, àti ìwà dáadáa sí Ọlọ́run, ìwà dáadáa sáwọn ànábì Ọlọ́run, ká fọ́lọ́run lẹ́tọ̀ọ́ rẹ̀, ká bọ́lọ́run bá lò pẹ̀lú bó ṣe tọ́ àti bó ṣe yẹ, àwọn ànábì Ọlọ́run ká má gbé wọn sípò Ọlọ́run, ká sì má fi lọ̀ wọ́n ẹ̀tọ́ tọlọ́run, ẹ̀tọ́ tìjọsìn. Bákan náà àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn lára wa ká bá wọn lò pẹ̀lú dáadáa, ìwà ìfarabalẹ̀, ìwà sùúrù, ìnífẹ̀ẹ́ ara ẹni, ìyọ́nú síra ara ẹni, gbogbo àwọn eléyìí á fi bára wa lò. Bákan náà àwa náà ara wa náà nìyí, ká má fara ní ara wa, ká má kọjá àlà, ká má fara ní ara wa, ká sùn nígbà tó yẹ ká sùn, bẹ́ẹ̀ ni ká dìde lóru bá àǹfààní bá ń bẹ fún wa, ká má fi gbogbo òru máa fi sí náà káwà kó àwọn ọmọ kó nira bára wa débi wípé èyí iṣẹ́ àní mójútó, èyí àlàáfíà kò ní sí. Gbogbo àwọn tó wọ̀nyí ń táàbù dá nínú lọ́tà ìyá náà yẹni tí mo áàfẹ́ sẹ̀dẹ̀ ẹ̀rì kókò bá láàká ìlú, ẹni tó ń lọ sí Saudi tó wá gbéra láti Nàìjíríà, tó wá wọ Emirates Airline, ó wá dé Dubai, wọ́n wá ní stopover gẹ́gẹ́ bí áàbò sẹ̀dẹ̀. Ẹni tó ń lọ tó kàn dúró ni, wọ́n wá lọ́jì ẹ̀ sí hòtẹ́ẹ̀lì. Hòtẹ́ẹ̀lì tí wọ́n lọ́jì ẹ̀ sí yìí, hòtẹ́ẹ̀lì yìí kò sómi ń bẹ̀, tọ́lẹ̀tì ò dá, àwọn rúùmù tó wà ń bẹ̀ náà wọ́n ti bàjẹ́, kódà kò ní ìkẹ́, kò ní fáànù, kò ní AC, kò lómi, bẹ́ẹ̀dì gan sí ń bẹ̀. Ẹni sì gbowó dání, ló bá lọ sọ́jà, ó ra bẹ́ẹ̀dì, gbogbo pátápátá lọ́rà síbẹ̀, ó ra bẹ́ẹ̀dì, ó relé, ó relé, ó relé, ó ra gbogbo ẹ̀, ó túnbẹ̀ ṣe. Nígbà tó wá fi tán wá ní àfá, it is time to leave Dubai, ọya ẹkúrò Dubai, ẹ lọ Saudi padà. Subhanallah jama, ǹjẹ́ ni ẹ tí ó wéṣì owó ni àbí owó ìwúlò fún? Owó ìwúlò fún. Bẹ́ẹ̀ làpẹẹrẹ tó bá rẹ̀ nílé ayé tó wá rí, ah, mo wà láyé, Ọlọ́run fún mi lálàáfíà, Ọlọ́run tó fún mi lówó, Ọlọ́run fún mi lójú, fún mi létí, ẹ̀ẹ́ oṣù kan ní ká mọ́ gbádùn náà nìyẹn. Ló bá tẹ̀pa sílé ayé, ló bá tẹ̀pa, ó ń kọ́lé mọ́lé, ó ń rọlẹ̀ mọ́lẹ̀, ó ń lọ síbí, ó ń lọ sí tọ̀hún. Nígbà tó yá ní kú bá dé, àti ilé, àtọ̀nà, àti inú, àti ta, àtowó, gbogbo tó ní pátá yóò sílẹ̀.
Yóò fílẹ̀ ní lọ́lọ́bà Allah subhanahu wa ta'ala fún pé ya ayyuhal ladhina amanu, ọlọ́lẹ́yìn mùsùlùmí onígbàgbọ́ òdodo, la tulhikum amwalukum wala awladukum an dhikrillah. Ẹ má máa jẹ́ kí àwọn ọmọ yín àti àwọn dúkìá tá a fún yín kó máa ṣẹ́rí yín kúrò níbi ìfún Ọlọ́run ọba lẹ́tọ̀ọ́ sí ẹ̀, ìyẹn ní ìmọ̀ rántí tọ́lọ́. Wa man yaf'al dhalika fa ulaika humul khasirun. Ọlọ́run ẹnikẹ́ni tó bá ṣe léyìí yóò mọ̀ bẹ́ẹ̀ lẹ́nu oko. Bẹ́ẹ̀ sì ní bó ṣe rí náà nìyẹn. Ni yóò mọ̀ dẹnu oko ní ẹlòmí àwọn pé ẹ torí ọmọ ni, ọ̀rọ̀ ọmọ náà ni, ìyẹn ni òyẹ́ tó lẹ́mí kírun, ọ̀rọ̀ ọmọ náà ni, ìyẹn ni jẹ́kẹ́ lómi kó ṣe ránù kó ṣe jìnà, ọ̀rọ̀ ọmọ náà ni, ìyẹn ni òyẹ́ lómi kó dúró tó fún Ọlọ́run. Tọ́ bọ́lá ọbọ̀ yóò bá gba ọmọ yìí lọ́wọ́ rẹ̀, yóò gbẹ̀ lọ́wọ́ àwọn ọmọ. Ìkan nínú méjèèjì ó ṣẹlẹ̀ bó ṣe lè kó pẹ́ tó. Ìyẹn ni ikú ó ṣẹlẹ̀, yóò mú kan nínú méjèèjì lọ. Kí wá lọ́wọ́ kù? Ọ̀rọ̀ ọmọ Ọlọ́run ò nílé lọ́wọ́ rẹ̀. Ilé wo làwọn ọmọ rẹ̀ ni wọ́n gbé? Skúl wo ni wọ́n lọ? Ilé ké wo ni wọ́n lọ? Aṣọ wo lọ́wọ́? Oúnjẹ wo náà jẹ? Ọlọ́run bọ̀ níbi ẹlẹ́. Ṣùgbọ́n tọ́lọ́run máa béèrè lọ́wọ́ rẹ̀ ni pé báwo ló ṣe pa òfin Ọlọ́run ọba mọ́ sí lórí àwọn ọmọ rẹ̀? Báwo ló ṣe kọ́ wọn lẹ́kọ̀ọ́ ẹ̀sìn sí? Ìwọ gẹ́gẹ́ fúnra ara rẹ̀, kí làwọn nǹkan wọn ló ṣe nínú òfin tọ́lọ́run? Ọlọ́run wà máa yẹ fọ́ ọ̀rọ̀ ọlọ́run ẹnikẹ́ni tó jẹ́ kí ó gbà láyè kí owó rẹ̀ àti dúkìá rẹ̀ kó mú mọ́lẹ̀, kó gbé kúrò níbi ìrántí Ọlọ́run, láàrin àwọn ọmọ ọlọ́láwọn ẹni wọ̀nyí wọ́n mọ̀ ọbẹ̀ nínú àwọn ẹni òkú. Ẹ̀rí ṣe léyìí àkíyèsí ní ilé ìfún wa, àkíyèsí ní ilé ìfún wa láìsí méjì. Tá a bá ń lọ síbì kan, àwa ní ká yà níbì kan ká sin iná. Ẹ kò ní pé yẹ láwà tẹ́bà sí, a ní tẹ́bà sí, a mọ̀ tó táwà yìí, a kàn sí ní bẹ̀rẹ̀ nígbà tí yẹn lọ láti bíbà yìí sí Ọ̀yọ́, bẹ́ẹ̀ náà ni ó wá dúró láàárín nígbà tí Ìbàdàn. Wọ́n pé igbó wà nígbà yìí náà, jẹ́ kí kọ́lé síbẹ̀, ló wá kọ́lé ló kọ́ gbogbo ẹ̀ síbẹ̀. Ẹ̀rí yálà ọkọ̀ ogbó bẹ́ẹ̀ fún jọ́kọ̀ àbíkẹ́ méjì, ọba ní ó yá o, ẹ̀jẹ̀ mọ́ bá rìn àjò wa lọ, kí láǹfààní tó gbé kalẹ̀? Ẹlòmíì wá ní yìí, owó tó fi kó àwọn nǹkan wọ̀nyí, bóyá ó jí ni, bóyá owó èlé ni, bóyá ẹni tó pani lẹ́kúnjayé ni, àti tó gbé kalẹ̀ yìí tí ò rí àǹfààní rẹ̀ lò yìí, àti owó tó fi kọ́, ọlọ́ba Allah subhanahu wa ta'ala yóò béèrè lọ́wọ́ rẹ̀. Ilé ìdáná sallallahu alaihi wasallam ló ń pa lówe fún Abdullahi bin Umar radiyallahu ta'ala anhuma àti oníkálùkù wa. Bí àwọn ààbìn sẹ̀rí, ẹ máa jẹ́ ẹni tó jẹ́ arìnrìnàjò tó kàn dúró sí ààyè kan fúngbà díẹ̀. Ẹ má ríra yín gẹ́gẹ́ bí ọmọ ilé ayé. Ọmọ ilé ayé oní tí gbogbo tí láyé bá tún gbé wá, òun náà ni títí ẹ̀. Kò sí nǹkan kan tí ó ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀sìn nínú ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀sìn kò kàn ibi tí láyé bá yí lọ, òun náà lòun náà máa yí lọ. Òṣèlú Muhammad sallallahu alaihi wasallam wá àti tó sọ fún àfáàwà yìí, òun náà nìyí. Àfáàwà yìí náà nìyí. Òun náà nìyí, a máa kó àwọn ọmọ kéwẹ́ nínú ẹ̀kọ́ tó wù náà kọ́ látara àwọn sallallahu alaihi wasallam, látara ọ̀rọ̀ tánàbí bá sọ. Wa kana Umar yaqul, òun náà máa sọ báyìí fún àwọn tó tiẹ̀ náà wípé ìdá amsayt, ẹ̀yin ọmọ kéwù mi, ẹmọ ọgbọ́ o, ìdá amsayt, ẹ̀yin tẹ́ ń gbọ́ wà sí mi, tẹ́ ń gbọ́rọ̀ mi, ìdá amsayt, tẹ́ bá di ọ̀sán, bọ́lọ̀ bá fún lálàáfíà, ẹ̀ẹ̀bẹ̀ láyé, ẹ̀ẹ̀bẹ̀ láyé, ẹ̀dí ọ̀sán, ẹ̀dí ọ̀sán, ọ̀sán ṣojú yín, oòrùn ó yọ ní ṣojú yín, kò yọ lẹ́yìn yín, ìrọ̀lẹ́ ó lẹ́ ní ṣojú yín, eléyìí ò ṣẹlẹ̀ lẹ́yìn yín. Fala tantadiri as-sabah, ẹ má lérò wípé bóyá ọ̀la yóò ṣẹ̀mí yín o. Bọ́lọ̀ bá ṣe ṣe yín kù, tó fún yín lálàáfíà, tó fún yín lẹ́mìí, tẹ́ẹ̀lẹ̀ di ìrọ̀lẹ́, tẹ́ẹ̀lẹ̀ ló àsìkò ọ̀sán, ọ̀la, àárọ̀ ọ̀la, má ma gbégbé sí ayé ẹni tó dá sí wípé yóò rí pé ọ̀la ń bẹ lọ́wọ́ ẹ̀. Bọ́lá ni ẹmọ́wọ̀rí ẹmọ́wọ̀rí, ọ̀la máa ń là ní ọ̀la àìmọ́wọ̀rí.
Kò sẹ́ni tó lè sọ. Àtàfà àtọmọkéwú àti wòlíì àti wòlá, kò sẹ́ni kankan nínú wọn tó lè sọ wípé àsùbá àtàkì tẹ́nísì ẹ̀ zúúrì tó ń bọ̀ ní àà sọ́látù zúúrì á pàdé níbà, ẹni kan lè sọ. Eléyìí tí yóò bí fún yàn, yóò bí alkhawf, ìbẹ̀rù, yóò bí ìbẹ̀rù fún wa. Ee nígbàtá àti ní láìpẹ́ wípé ọ̀ á di àsìkò bàtà wà yí lọ, ọ̀sán yóò ṣe fún ẹ̀mí wa, ìrọ̀lẹ́ yóò ṣe fún ẹ̀mí wa. Tó bá wá níbẹ̀, èyí tí Ọlọ́run ọba tó fún wa láǹfààní ká máa lò ní àsìkò yìí, ẹ jẹ́ ká lò ó bó ṣe yẹ ká lò ó, ká faramọ́ bó ṣe yẹ ká faramọ́, ká tẹ̀lé fún Ọlọ́run tó ráàmù bóyá dọ̀là. Wàyídá asbab fala tantadhir al-masa sàábìyà tí wọ́n sọ wípé tẹ́ bá di àárọ̀, ẹ má rò bóyá di ìrọ̀lẹ́ o. Tó lè yíò ń kọ́ wa lẹ́kọ̀ọ́ wípé ẹni àsìkò tó mùsùlùmí bá ti ń bẹ níbẹ̀, kó máa rí nírí wípé àsìkò ìgbẹ̀yìn òun nìyẹn. Ìyẹn ni ó fi ṣe tó tọ́ àti tó yẹ ìtọ́lọ̀ bá bùkátà lọ́dọ̀ wa kó fẹ́ ká ṣe ní àwọn àsìkò kọ̀ọ̀kan láìsí méjì, a lè ṣe nǹkan náà. Ṣùgbọ́n tá bá fi rò bóyá ilé ayé ìbẹ̀ lọ́wọ́ wa, a lè kọmáǹdì ìgbà àsìkò bó ṣe wù wá, ní tó bá yẹ ká ṣe lásìkò kan a ní ṣe. Bí àpẹẹrẹ, tí yẹn bá dẹ́ṣẹ̀, Islam ó fẹ́ látọrọ tútú bá. Ọlọ́ni wasari'u ila magfiratin min rabbikum wa ridwana. Ọlọ́ni ẹ máa ní ìpántètè, ẹ máa tètè máa yára máa tọrọ àforíjì tẹ́ ẹ bá ti dẹ́ṣẹ̀. Tó rá àmọ̀bẹ́ ikú kàwá mọ́ Mùsùlùmí ayé lọ́ra rẹ̀. Ṣùgbọ́n tó bá gbà pé àà ikú òsì lójú mi, ẹlẹ́mí mọ́ta rẹ̀, àyà ikú rọ̀ àfá ẹmọ́sàn jẹ́mọ̀ inú lè kú nísìn rárá, alọ́wọ́ kú nísìn? Àwọn tó ń kú náà ni ọmọ páwọn òkú ó kàn dé náà fújì àtẹ́n, ó dé lójijì náà wọ́n mọ̀. Ẹn tí ó kú wọ́n ẹkọ́ sórí, wọ́n ẹkọ́ síwájú orí èyàn ẹni yìí ọjọ́ ayé rẹ̀ kú ọjọ́ kan, expiry date ẹ̀ ó kú ọjọ́ kan, láàrin 3 hours yóò kú. Kò sẹ́ni tó lè sọ, Ọlọ́run nìkan ló lè sọ, Ọlọ́run nìkan ló mọ̀ nínú àwọn ìmọ̀ tó pamọ́ tọ́lọ́run bó fi mẹ́dá kankan ni. Babaláwo kan láyé Umar radiyallahu ta'ala anhu, ó ní òun mọ̀ kọ̀kọ̀, òun mọ̀ ìgbà táwọn èèyàn ó kú, òun mọ̀ tó wọ́n fi wò ó. Gẹ́gẹ́ bá ṣe ní wọn káàkiri náà nìyí, àwọn atánigẹ́, àwọn oníjìbìtì, wọ́n mọ̀ kò mọ́ra in tí ó sí lọ́dọ̀ wọn. Àwọn náà sì ní àmọ́ dára wa láàmúlé lórí, wọ́n mọ̀ parọ́ fún wa. Ẹni náà sọ olóhun mọ́gbà táwọn èèyàn òkú, òun mọ̀ tí ó ṣẹlẹ̀ lọ́la, òun mọ̀ tí ó kàwọn èèyàn tí ò ní kàn wọ́n lọ́la. Umaru wá ní ká lọ pé wá, máa tí wọ́n pèrè. Umaru ní wọ́n sọ pé onímọ̀ nípa tí ó ṣẹlẹ̀ lọ́la, ó ní bẹ́ẹ̀ òun mọ̀ ni, òun sì mọ̀ tó ń fi mọ́ yẹ̀wò. Umaru ní ọya bá mi wò nínú ìmọ̀ rẹ̀ ìgbà tí mi Umaru ó kú. Lówó lọ lówó bọ̀, olúwọ̀ Umaru kó ní oṣù 3 lọ tí wà kúrò láyé. Mọ́rin mọ̀ ti gbọ́, ó yá wo títí ẹ náà, ìgbà ọdún wọn náà ó kú, ó wò lọ́wọ́ bọ̀, ó lọ́wọ́ ní 21 years tó kù fóun láti lè lò tó wọ́n fi kú. Umaru ní ẹlọ mú ẹ̀yìn torí Umaru pírẹsidẹ́ntì ni, ó wá ní ẹyẹ mú ẹlọ pa. Gbàtàpàtà Umaru ní ẹ̀rí o, ó lè máa kú ní oṣù 3 sísìn, ó lóun kù 21 years lásìkò tá wà yìí, ẹ̀rí láàrin ṣe tó wọ́n ti kú ní. Irú àwọn òpùrọ́ bẹ́ẹ̀ tó rá pé nítòdodo ẹnu wọn dúdú, àmọ́ rò pé ẹnu wọn funfun ni wọ́n pọ̀ káàkiri, wọ́n mọ̀ sọ tí ò sí, wọ́n mọ̀ parọ́ fún wa pé àà kò sí kú lójú ẹ̀, ikú ò sí lójú ẹ̀, ọmọ Ọlọ́run kìí kú, ọmọ Olúwa kìí kú, ọmọ Olúwa kìí gbé, ikú ò sí lójú ẹ̀. Kálẹ́ntí wọ́n tí kú wà lójú ẹ̀, kálẹ́ntí kú wà lójú ẹ̀, yẹ́lẹ̀sùn kó mọ́ jí àmàráṣọ́ kò sí bó ṣe wulẹ̀ kó ṣọ́ra tó.
Lásìkò bá tó, ikú kan mú ẹ̀ tuntun náà ni. Ọlọ́run idha jaa ajaluhum la yastakhiruna sa'atan wa la yastaqdimuna. Básìkò bá tó, àlè lọ́ra, àlè fi kún, bẹ́ẹ̀ láàlè yọ kúrò níbẹ̀. Gbogbo àwọn bọ́gláàrí tá ń ṣe yìí, àwọn géètì tá ń ṣe yìí, torí ikú kọ́ mọ́lọ̀ fẹ́ torí ikú ni o, torí ikú kọ́. Ẹ máa jẹun tó dá, àwọn kan tó jẹ́ àwọn tó ní protein, tó ní vitamin, máa ṣó omi gidi ní kó máa mú, torí ikú kọ́ o. Mọ́rọ̀ bẹ́ torí ikú ni o. Tó bá jẹun tó dá, tó mú tó dá, ò ní kú, irọ́ o. Àbí àsìkò kú rẹ wọ́n máa extend ẹ̀? Rárá o, rárá o, torí ikú kọ́. Tásìkò bá ti tó, Ọlọ́run ó mú wa lọ ni. Tó bá wá rí bẹ́ẹ̀, nígbàtà táàmùtà táàkù táàmùtà lọ́wọ́ tó kọmọ wa, kí ló dé táàfi fi àsìkò táà ń lò lọ tí yẹn dá wa lójú wípé a sì ń bẹ láyé, à ń bẹ láyé, kí ló dé táà lè máa lò ó fún ìtọ́lọ́run ọba tó fẹ́? Ọlọ́run Allah subhanahu wa ta'ala ó ní inna Allaha indahu ilmu sa'a. Ọlọ́run ní ẹ̀rí àsìkò ìgbẹ̀yìn ilé ayé ìfẹ́dà kan tó máa fún Ọlọ́run. Wà bá lọ, wà bá lọ. Ọlọ́run ní wa ma tadri nafsun bi ayyi ardin tamut. Ẹ̀dá kan ò lè sọ níbi tí ó kù sí, ìgbà wo ní ó kú, ẹ̀dá kan mọ̀. Ẹ̀dá kan mọ̀. Ẹlòmí wọ́n ti ń pè nílùú òkè kó wá kíyà rẹ̀, kó wá kí bàbá rẹ̀ láti bí ọdún 10 tó ti kúrò nínú òkè. Ẹ̀yà ara ọ̀run à ìlú òkè láyé tí ìjẹ́ níbẹ̀. Kùsùmọ̀ báyìí tó wọ́n kù sí náà nìyẹn. Bóyá ewo kan ní wà mú, ewo ní wà mú níbi igi, gbogbo ògùn táwà rẹ̀ kúta bá mọ̀ láàfin kò ní lọ. Wọ́n à ní àbúrò àwọn lọ sí òkè, bóyá wà ní kò ṣe sí ní ó bá débẹ̀, ìjọ tó débẹ̀ náà ní ó bá kú. Ẹlòmí kò mọ̀ lórí Indian, ṣùgbọ́n náà bá kára àti tó kù sí nìyẹn. Tí kankan bá dé tí ó bá lówó gan, àwa ọ̀rẹ́ àwọn ọ̀tẹ́ àdáwó fún. Ẹ̀dàkùn iṣẹ́ ẹ̀yìn à bàbá ń jàbí ká púpọ̀, bàbá ṣe ń jàbí ká púpọ̀, ẹ̀jẹ́ ká ràn lọ́wọ́, láì mọ̀ pé à ń dáwó fún kó lè bá ìlọ kú sí ọlọ́bàá kára rẹ̀. Kò sẹ́dà kan tó mọ̀ ló pàtẹ́lẹ̀ Yorùbá ti sí lọ́wọ́ wa káàmù àsìkò tá kúrò ní ayé, ó wá yẹ ká gbé ilé ayé ṣe rere. Àsìkò tá lò lọ́wọ́, ká fi òdodo bá lò, ká fi ìgbàgbọ́ nínú Ọlọ́run bá lò, ká fi ẹ̀mí ìjọsìn tó péye ká fi bá lò. Bá sì máa ṣe nìyẹn. Ìṣẹ́lá Muhammad sallallahu alaihi wasallam, nínú ẹ̀kọ́ tí Abdullahi ibn Umar radiyallahu ta'ala anhuma tó kúkọ́ láre, a máa sọ báyìí pé wa khudh min sihhatik li saqamik, máa mú àsìkò àlàáfíà rẹ máa lò ó, torígbà tí àárẹ̀ tó bá dé. Àlàáfíà ń bẹ lára wa, àríyàn, ojú ń bẹ, apá ń bẹ, ara ń bẹ, a lè lọ, a lè bọ̀, tá bá pè wá a lè dáhùn, tá bá jí fúnra wa ládìde. Ànábì sallallahu alaihi wasallam ó ní ní àtàrí, ó ní àwọn ìdẹ̀ra kan bẹ, méjì ni wọ́n. Ìdẹ̀ra yìí, ọmọ ẹ̀dẹ́ ènìyàn wọn kí mọ pàápàá rẹ̀, àti mọ pàápàá rẹ̀. Ṣùgbọ́n pàtó lọ bá gbá ìdẹ̀ra yìí lọ́wọ́ wa, ó gbà kan méjì lọ́wọ́ wa, gbẹ̀rẹ̀ tó mọ́ mọ́ pàápàá rẹ̀. Alákọ̀ọ́kọ́, ó náà ni asíṣà, àlàáfíà. La ilaha illallah. Ọlọ́ọ̀bọ̀ nípa rẹ̀ wá. Ó mọ́ pàtàkì etí ẹ̀ lásán. Nígbà tó bá ní éwo, tí éwo bá múyàn létí, yóò tó mọ̀ pé ẹ̀ẹ́ tó àwọ̀ etí ilẹ̀ ní tó ṣiṣẹ́ fún. Nígbà tí yàn bá ní Apollo, yóò tó mọ̀ pé so ojú ilẹ̀ ní tó ṣiṣẹ́ fún. Bó orùkú wàhálà ni, bó dùbúlẹ̀ ogun ni, àbẹ́ ẹ̀bá ní wíkílò akẹ́dùn, kò sí bó ṣe lè kó ṣe ṣe, ó máa mọ̀ pé ẹ̀ẹ́ so ìká kékeré wa iná ní ó function. Bọ́mọ̀ ẹ̀jẹ́ ní ẹ̀ṣẹ̀ rí sí àlàáfíà, pàtàkì àlàáfíà àmọ́ tọ́nà bá wá mú ààrẹ wa àwá mọ́ wá mọ́. Ìlànà wa Muhammad sallallahu alaihi wasallam ló fẹ́, ó máa ń gbà wá níyànjú in tí ó fà sábàbí táàfì mọ àwọn nǹkan wọ̀nyí, ànábì ó pè wá sí. Nínú ẹ̀, òun náà ní ká máa bẹ àwọn aláàárẹ̀, ká máa bẹ̀ wọ́n wò. Bí a bá dé hospital, oríṣiríṣi stages láàrin.
Ẹni tó wá tó fapádá tó fẹsẹ̀ dá, ẹni tó wá fún ordinary malaria ààrí àtìrẹ́lẹ́bí náà sì yí a kò lè mímọ́, kò lè fara rẹ̀ mímọ́, oxygen ni wọ́n gbé fún. Gbogbo mímí tí ó bá mí ọsàn wẹ̀. Ẹlòmí náà nìyí bóyá ló fọ́ ní, bóyá kí ló bí ní ààrí wọn lórí ìrànràn. Ìwọ́n sì lálàáfíà. Bó bá ṣe ń rélé, tó ń rélé, tó ń rárúgbó, tó ń rọmọdé, tó ń rọmọ kékeré, tó ń rí mùsùlùmí, tó rẹ́ kí ṣe mùsùlùmí tí ó sáré fún wọn, tí ó sí àlàáfíà fún wọn, wọn ló wà mọ̀ pé á tọ́nà bá fún mi yìí, la ilaha illallah, orí ní ó. Ẹlòmí máa ká àrùnú torí pé kò rí jẹ dáadáa, kò rí tó fẹ́ jẹjẹ, àmà àbànújẹ́. Ó lè torí ẹgbẹ́ kó fẹ́sì Islam sílẹ̀. Ẹ̀ nígbàtà àṣiṣẹ́ ní ká tó máa kí ní mú là ń kí ní òkí ló mọ́jọ́. Bàtà àrówó lé san, kò sówó lọ́wọ́ mi, ọba ní kí máa sí náà, àfáà ẹ̀ bá mi sọ̀rọ̀ rárá o, bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀. Ẹ̀pẹ́ tí ó bá ti yóò kò ní bá ẹni tó ti yóò ṣeré. Irú àwọn ọ̀pọ̀ nínú wàdá ẹwà kí ni tó ń ṣe ọ́? Ṣé orí rẹ̀ ló gé ní àbẹ́tì rẹ̀? Ọlọ́run fún lálàáfíà, ó lè lọ, ó jẹ́ lè wáṣẹ́. Àlàáfíà ń bẹ làwọn wáṣẹ́. Ọkàn balẹ̀ làwọn wá iṣẹ́. Ibi tọ́lọ́ bá fi tó ti mú tó ti pàárẹ̀ kan yẹn ló mọ̀ pé tó dáwọn òṣìṣẹ́ lẹ́ẹ̀gbọ́n wọ́n lè ṣe. Tó bá rí bẹ́ẹ̀, mùsùlùmí á mọ̀ mú nínú àsìkò àlàáfíà wa, á mọ̀ fi ṣe iṣẹ́ ìjọsìn, á mọ̀ fi ṣe tọ́lọ́run ìgbà tí ó ní sálàáfíà mọ́. Ọlá yìí pé àlàáfíà ń bẹ láti ń ríra wa. Ẹlòmí ń bẹ táwà mọ̀, ó sì mẹ́nu wọn táà mọ̀ tó ti wà nínú ìnira. Ìgbà tó bá wá kú, wà ní ó kú, kí ló ṣe? Ẹgbà ní kí ló pa? Ikú ló pa. Kí ló pa? Tí ó rẹ ní láti bí ọdún kan lé ní orí bẹ́ẹ̀dì ló wà. Kò lè dídé. Ẹ̀ẹ́ ní mọ́. Wọ́n lè mọ́. Nígbà tó láfẹ́ ń bẹ fún ẹ. Wà lè dìde, wà lè lọ, wà lè jẹun, wà lè lọ, gbogbo tó bá sílẹ̀ láti. So a kí mọ orí yẹn, orí ńlá sí ni. Tó dá sọ́nà bá Allah subhanahu wa ta'ala ó gbé kalẹ̀ ẹgẹ́ bí kò sí orí tó tó, kò sí ìdẹ̀ra tó tó tọ́nà mọ́ ṣe fún yẹn. Owó àwọn ìyẹn secondary ni. Kákọ́lé ilé ìkọ́ ní pàtàkì. Ká lọ́mọ òun kọ́ ní kókó. Àlàáfíà. Ànábì sallallahu alaihi wasallam ó lẹ́nikẹ́ni tó bá jí tó rí ẹ̀kọ́ ní àlàáfíà kó fi ọpẹ́ fọ́lọ̀. Òun ga máa tọrọ, Allahumma inni as'aluka al-afiya, wọ́n lọ́n ga fún lálàáfíà. Owó, tálàáfíà bá dé làmọ́ wá owó. Ọmọ, àlàáfíà wà là ń wá. Ìfọ̀kànbalẹ̀, àlàáfíà wà òun là ń lé àwọn kan wọ̀nyí, là ń wá ilé. Tí ó bá sálàáfíà kò sí ìfẹ̀tàfẹ́ lé mọ́. Tó ọmọ ìdí ènìyàn àì mọ̀ pàtàkì àlàáfíà yìí, ó dìgbà tí ààrẹ bá wá mú wa ká tó mọ̀ pàtàkì ẹ̀. Bákan náà, al-faragh nínú ìdẹ̀ra ọmọ ìdí ènìyàn kàkún táàmà a máa ń wéṣì ẹ̀, òun náà al-faragh. Ká ní táìm fún ká lásìkò, àsìkò, àmọ́ pàtàkì ẹ̀, a máa ń waste time wa. A ní ẹ̀kọ́ nípa bọ́ ṣe ń lo time. Bẹ́ẹ̀ sì ni ó ń lọ nù, ó ń lọ. Ẹ̀rì pàtàkì kásùbàtà aṣàkárù, a lọ sí ibiṣẹ́, adé láti ibiṣẹ́, ẹ̀rí ẹ̀lẹ́dà kan jókòó, yóò mọ wòwò kúwò, yóò mọ rírí kúrí, yóò mọ sọ̀rọ̀kọ́rọ̀. Táìmù ẹ̀ lọ nìyẹn, ó ń lọ nìyẹn. Ìdókò ní 3 o'clock, 3 p.m., àbálàbábọ̀, aago 4 ìlú. Ẹ̀rì ìyẹn ti lọ nìyẹn o. Àsìkò táàlù lánàá àlè rí mọ́. Àná Saturday kò lè padà láíláí mọ́. Èyí tá a ti lè ní kò lè padà láíláí mọ́. Ó ti lọ nìyẹn o. Ní tá a ṣe nínú ẹ̀, ó ti dòun náà nìyẹn. Ìyẹn máa pàtàkì àsìkò ni. A máa ń lo àsìkò dáadáa. A máa ń lò tó ní àsìkò ń bọ̀ wá tó ní sáìmù. Ẹni tí ó ti ríṣẹ́ lọ́wọ́ yóò lásìkò ẹ̀ dáadáa, yóò sì tọ́lọ̀ bá fẹ́, yóò ṣe lé ẹ̀rí ní mọ́sálásí, gbogbo ẹ̀ yóò mọ́ lọ, yóò mọ́ bọ̀.
Bá ti dé báyìí, afá àti ní mọ́sí mọ́ ìmọ̀ dákan bá bẹ̀lọ́wọ́ ọlọ́kú ṣe rọrùn fún ẹwọ ẹwọ ilé ayé náà ni, iṣẹ́ ilé ni. Àà, kí ló fà kò sásìkò mọ́ fún ó ti ń waste àsìkò rẹ̀. So nǹkan méjèèjì yìí, ọmọ ẹ̀dẹ́ ènìyàn àpàtàkì ẹ̀, àlàáfíà àti àsìkò àti ìgbà, ó sì yẹ ká mọ̀ pàtàkì ẹ̀. Abdullahi bin Umar a máa ní wà ní hayati lè mọ́ tẹ́kí ká lo àsìkò sẹ̀mí wa ká fi dìgbà tí kúkú ó dé tí ó kàwà mọ́ tí ó ní sáǹfàní fún wa. Eléyìí nínú àwọn ẹ̀kọ́ tí àfáà wa Abdullahi bin Umar radiyallahu ta'ala anhuma tó ń sọ fún àwọn ọmọ tó ti ẹ̀ náà. Tá a bá sì wò á rí pé tá a bá lẹ́kọ̀ọ́ yìí, yóò mú wa ìráyé sáyé wà fún wa. A ní máa ń gbogbo egun gbogbo àsìkò wa. A ní jẹ́ torí tá fẹ́ jẹ tá fẹ́ mú ká fásìkò ká fẹ́sì wọn ṣeré. Ẹlòmí torí kó lè bá lè jẹ kó bẹ́ sí Islam sílẹ̀. Nígbàtà kí mú bẹ́ẹ̀ lọ dáadáa àrí ìkẹta ẹ̀ tó wá ní kíní jẹ́ mọ́ lọ yóò mọ́ lọ sí nǹkan mí, yóò wá débẹ̀ náà lè fi tó ń béèrè tó torí ẹ̀ wákàtí náà lè kò ní sí, kò tún ní rí. Bọ́lọ́wọ́n bá tún dánwò, tọ́lọ̀ fẹ́ dánwò, tọ́lọ̀ bọ̀ tún fẹ́ nífẹ̀ẹ́ rẹ̀ tó wà lọ́bẹ̀ Ọlọ́run tó fún tọ́lọ́wọ́ nífẹ̀ẹ́ rẹ̀ ní eléyìí náà ń pè ní alìsìdìrán, kìí ṣe ní ìjàmbá nígbàdúrà àdúrà mi tó gbà wáyé àdúrà mi tó gbà Ọlọ́run fẹ́ dán ẹwò ní tó dá nígbà tí a bá fi ẹran sórí pàkúté ẹja dídí, àwọn èkúté ilé wa tàbá tó bá rí, wọ́n rò bóyá àgbò ni. Ọ̀dẹ̀ ó tún wá jẹ tó wá jẹ jáde ní gbogbo ìtàkùté fún mi láì mọ̀ pé afẹ́ mú ni. Nígbà tó bá jẹ́ báyìí àwọn pàkà. Ìyẹn náà pè ní al-istidraj, ẹ̀dẹ́ orí ẹ̀dẹ́. Òun ni orí tọ́lọ̀ máa ṣe fún yàn láti lè fi gbáyàn ní, láti lè fi fìyà jẹ yàn. Ó lè fi látara owó, látara ọmọ, ilé, ọ̀balẹ̀ lọ́lọ́wọ́ bá máa ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ fún yàn. Tó dá sí pé táàbà wà, afẹ́ wá owó ni, afẹ́ wá ọmọ ni, afẹ́ wá àlàáfíà ni, ká wá bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ànábì sallallahu alaihi wasallam ó ní inna ruhal qudus, ó ní ẹ̀rí Jibril, ó sọ fún mi, ó bá mi sọ̀rọ̀, nafatha fi ruhi, ó bá mi sọ̀rọ̀ lórí ẹ̀mí, bí anna nafsa, ẹ̀mí kan, lan tamut, ẹ̀mí kò ní kú, hatta tastakmala min rizqihi, títí tí ó fi lo gbogbo tọ́lọ́wọ́ bá tó kọkalẹ̀ fún. Ẹ̀mí kan ò ní lọ, èèyàn ni, ẹran ni, lọ́kùnrin lóbìnrin ni, a ní kúrò nílé ayé àyàfi ìgbà tá a bá tó lò tán ìtọ́lọ́wọ́ ọba tó kádàrà fún wa fáàní nínú àǹfààní ilé ayé. Owó ni, ọmọ ni, aṣọ ni, ilé ni, mọ́nàbálá kọ́lé àkọ́, mọ́nàbálá nílé á ní, mọ́nàbálá lọ́mọ á ní. So àwa ní kúrò nílé ayé àpẹta bá tó exhaust àwọn orí. Ìṣẹ́lá Muhammad wá ní fa'ajmilu talabi, fa'ajmilu talabi. Tẹ́ẹ̀bá wá ń wá àwọn ọmọ ẹwà dáadáa. Yẹni pé asáré tètè kọjá ilé, arìngbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ òní kú sọ́nà. Kásọ̀ wípé àwọn wá kankan ni, àwọn wá àríwìkí ni, àwọn wá ayé ni, àríwìkí orí kan ni. Yẹn ní wà mú wa láàfin fẹ́ fi ẹ̀sìn lẹ̀ láàrin ṣe ojúṣe wa nínú ẹ̀sìn ní òní á lè. Tó bá tó gbogbo ẹnikẹ́ni tí ìbá ṣe mùsùlùmí bá máa ń lówó ni, àá àwọn kèfèrí ẹgbọ́n lówó. Ẹ̀rí kèfèrí nìkan tó ti kèfèrí ẹ̀ náà nìyí náà nù. Ọlọ́run ló ń pín. Mo jẹ́ mùsùlùmí ní òní á lówó. Ayé ti ṣe mùsùlùmí náà nìyí ní òní á lówó. Mo jẹ́ mùsùlùmí ní òtúmọ̀ sí pé a lè jẹ́ táríkà. Ókè ìyẹn wá lówó tẹ̀ sí náà kò túmọ̀ sí pé yóò dolówó, kò túmọ̀ bẹ́ẹ̀. Tó bá wọ̀ tún tó wo sí ìdáǹsọ yìí yóò yóò ní kálukú wa dáadáa. Ẹ̀rí mùsùlùmí, Ọlọ́run yóò fún ní ọrọ̀, Ọlọ́run ó gbàdúrà rẹ̀, yóò lékún arísìkí fún. Ẹ̀sìn rẹ̀ lóní náà nìyí nínú àwọn tí è ṣe mùsùlùmí tó jẹ́ kèfèrí, Ọlọ́run ó fún lọ́rọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ tó fi èyí kìí ṣe ọ̀rọ̀ gbígbàdúrà.
Al-istidraj ẹ̀dẹ́ ni orí ẹ̀dẹ́ òun là máa ń pè àfíkù ní ìsìjábà. Bẹ́ẹ̀ láàrin mùsùlùmí náà nílẹ̀ kò ní sí gangan. So àtàlówó inú ní ká mọ́ sí tọ́lọ́ ọba torí ẹ̀dá wa. Ìjọsìn á ṣe bá fẹ́ bá pọ̀, a gbọ́dọ̀ ṣe ìjọsìn tọ́lọ́ ká sí lọ. Ẹni wá lówó, ẹni tí ò lówó, níjọ́ kan gbogbo wa á fi ayé sílẹ̀, á fowó sílẹ̀, á fòṣì sílẹ̀, ó wá kú kí la fowó ṣe. Sùúrù wo la fi bá òṣì lò? Yẹn ni tí ó kù fún wa táà fi jíṣẹ́ fọ́lọ́wọ́ bá ní ọjọ́ àkìyàmá. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ọ̀rọ̀ tó wá lọ́dọ̀ ṣẹlá Muhammad sallallahu alaihi wasallam Abdullahi bin Umar qala qala Rasulullah sallallahu alaihi wasallam man tashabbaha biqawmin fahuwa minhum, akhrajahu Abu Dawud wa sahahahu Ibn Hibban. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, man olẹ́nikẹ́ni nínú àwa mùsùlùmí, yálà lọ́kùnrin àbí lóbìnrin, tashabbaha biqawmin, ó ń ṣe ìṣesí àwọn ìjọ kan, bóyá nínú ọ̀rọ̀, ó ń fi ọ̀rọ̀, ó ń fi ìhùwàsí, ó fi ń ṣe ìṣesí àwọn ìjọ kan, ó fi ń kọ́ṣe wọn, fahuwa minhum, kó mọ̀ fún ìdára wọn náà nìyẹn. Hadith yìí fẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́ wípé mùsùlùmí a ní ìgbàgbọ́, a ní àṣà tó jẹ́ àṣà Ìsìláàmù, ìyẹn ni tá a máa ń lò. Ìgbàgbọ́ Ìsìláàmù òun lá lò, àṣà Ìsìláàmù òun lá lò. Ṣùgbọ́n nígbà míì àwọn àṣà míì a máa bẹ tó dá sí pé ẹ̀sìn Ìsìláàmù takò nínú àwọn àṣà abínibí, àṣà àwùjọ wa. Bí àpẹẹrẹ, àwọn tá a jẹ́ Yorùbá, ó ní àwọn àṣà àti ìṣe wa kan tẹ́sì Ìsìláàmù takò. Nínú ẹ̀ ká máa ro ẹbí pọ̀, nínú ẹ̀ ká so ẹbí pọ̀, nínú ẹ̀ ká bẹ ara wa, ká máa ṣe àbẹ̀wò ara wa, nínú ẹ̀ ká jọ gbárùkù sí ara wa ní ìgbà tí a bá fẹ́ dáwọ́ lé nǹkan dùnú. Bẹ́ẹ̀ náà ní kájọ bára wa kẹ́dùn nígbà tí nǹkan bá ṣẹlẹ̀ tó jẹ́ nǹkan ìbànújẹ́. Ẹ̀sìn Islam tako àṣà tó dáa ní, ṣùgbọ́n àní kọjá là lórí ẹ̀. Bẹ́ẹ̀ sì ni a ní ṣaláìmọ́ kófin Ọlọ́run bá láti lò tọ́ kíyà wá wó sùsù wọ́n dá sí pé àṣà tó ń ṣe yìí kìí ṣe àṣà wa mùsùlùmí, bóyá látara ìmúra, àbí kìí ṣe àṣà táà mọ̀ máa wá mùsùlùmí látara ìmúra ni, látara sọ̀rọ̀ sí ni, látara ṣe sí ni. Gbẹnikẹ́ni tó bá ti ń ṣe àṣà tó yapa sí àṣà Ìsìlámù, ẹ̀hẹ́n, irú ẹni bẹ́ẹ̀ ó ti di àwọn ará ilé àṣà yìí, kìí fi àṣà yìí fi kọ́ṣe ẹ̀sìn Ìsìlámù. Yẹn ló fi tọ́ fún mùsùlùmí kó mọ wọ aṣọ eégún, aṣọ eégún àìwọ̀, aṣọ ẹ̀yọ̀ àìwọ̀, àṣà aláṣà ní kìí ṣàṣà wa. Yẹn ló fi tọ́ fún mùsùlùmí kó wó sùsùn àṣà àwọn kèfèrí léyìí tó takò tẹ̀sìn, bẹ́ẹ̀ sì ni tí è ṣe àṣà tó ti gbalé gboko. Bí àpẹẹrẹ, ìyẹn wọ shirt àti trouser, ìyẹn wọ suit, ó wọ coat, ó fi táì sí, ẹ̀sìn Islam tako léyìí, torí pé àṣà yìí ó ti gbalé gboko lórí mẹ́rẹ̀ nílẹ̀ ayé làwọn ọ̀rọ̀ fún ṣe. Ṣùgbọ́n èèyàn wọ́n wá wó sùsù, ṣòkòtò tó wọ̀ ó gbé sí ìdajì ìdí. Àmà tó máa ń ṣe léyìí pé yàtọ̀ sáwọn dèdèrè tí wọ́n mọ́ bí ẹbí ṣòkòtò tó gbé wọ́n láwọn sáàgì ni. Mùsùlùmí ò kìí ṣe bẹ́ẹ̀, àìṣe bẹ́ẹ̀. Àbí kí mùsùlùmí kó wó sùsù wáyé pé ìmúra àwọn ìjọ kan ló mọ̀ múra, yóò mọ̀ wọṣọ sẹ̀lẹ̀, yóò mọ̀ wọṣọ kérúbù, yóò mọ̀ wọṣọ kátólíkì, yóò mọ̀ wọṣọ aṣọ àwọn ṣíyà, yóò mọ̀ wọṣọ àwọn oníṣúfí, aṣọ òun tọ̀ríkà. Gbogbo ẹnikẹ́ni tó bá dá sí pé ìlànà tó rìn yìí àbí ìṣesí yìí ó yapa sí ìṣesí tẹ̀sìn, a gbọ́dọ̀ fi ọ̀nà kan àbí kejì ká fi jọ wọ́n. Ọlọ́run òfin mùsùlùmí lè múra kó wọ jàlábíà, ó lè múra kó wọ agbádá, ó lè múra kó wọ àǹkárá, a lè dé fìlà, a lè má dé fìlà, tó máa wù ọkọ̀ owó láwà ní, tó máa wọ̀ kó fáàlì kí ń bà sí, ó bá àwọn ọ̀ṣọ́ mẹ́rin, ó bá àwọn ọ̀ṣọ́ mẹ́jọ, tó bá ti kó nira bẹ́ẹ̀ ìsàbùrú bẹ́ẹ̀. Tí wọ́n kábọ̀ wá múra àṣà wọn bí àwọn ṣíyà, kódà bàbá wó láwà ní kankan máa wó láwà ní àwọn ṣíyà.
Tábà wíláwà ní ká má wíláwà ní àwọn Ahmadiyya, torí àwọn méjèèjì yìí ọ̀tẹ́ẹ̀sì ni wọ́n fẹ́ farajọ ẹ̀sìn Ìsìláàmù ni, wọ́n iṣẹ́ Ìsìláàmù wọ́n ṣe. So mùsùlùmí á ṣọ́ra kúrò nínú àwọn ìmúra bẹ́ẹ̀. Lábẹ́ rẹ̀ náà ni mùsùlùmí lọ́kùnrin kìí múra ìmúra tóbìnrin. Bẹ́ẹ̀ ni mùsùlùmí lóbìnrin náà nìyí, òun náà gbọ́dọ̀ mọ́ kọ́ṣe àwọn ọkùnrin. Ànábì sallallahu alaihi wasallam ó ní akhriju min buyutikum al-muqannathin. Ó ní ẹ̀rí àwọn ọkùnrin tó ń ṣe bí obìnrin, ẹ máa lé wọn kúrò lágbègbè yín. Aládánwò ni wọ́n. Gbàtàkùnrin dé tí ó sọ̀rọ̀ fún wa, ó wá ń dé ohun bí ohun obìnrin, ó mọ̀ máa ṣe bẹ́ẹ̀ ni, alẹ́bàlẹ̀ ìgbọ́rọ̀bìnrin ni. Ẹlòmí nínú àwọn ọkùnrin oníranù onírasẹ̀ àtúwà lùtí ẹ̀wà nímọ̀ ẹ̀tọ́ láàárín wọn àti ìyá rẹ̀ tó má jọ dúró, yóò tún lùtí. Ẹlòmí yóò tún gbé ṣẹ́nì sọ́rùn, ó sì pèrè ọkùnrin oníranù ni. Ẹlòmí ó tún fi ẹ̀gbà ọwọ́ sọ́wọ́ lọ́kùnrin. Àwọn nǹkan wọ̀nyí àṣà obìnrin ni, kìí ṣàṣà ọkùnrin. Ẹ̀tùn ọkùnrin yóò máa tún dínú, ẹ̀rí yóò dínú, yóò di ṣùkù, yóò di tòbí, yóò fi pátámọ́ oríṣiríṣi àwọn sáìdá àwọn obìnrin tí wọ́n ń dì wọ́n yí ń bá mú wọn. Ẹ̀rọkùnrin bí náà bẹ́ irú ẹni yìí al-mukhannathu ni a máa kúrò ẹ̀. Al-mutashabbi bin-nisa, ẹni tó ń kọ́ ṣe àwọn obìnrin, ó ń ṣe bí obìnrin, irú àwọn èèyàn bẹ́ẹ̀ aládánwò ni wọ́n. Tíjọba wa tó bá tún lè fún wa lórí ẹ̀kọ́ mọ́ kó wọn, kí wọ́n sí ẹ̀wọ̀n separate fún wọn tó mọ̀ kó wọn sí. Bẹ́ẹ̀ lóbìnrin náà nìyí tóun náà sọ̀rọ̀ ẹ̀dọ́kùnrin, obìnrin tó sọ̀rọ̀ ẹ̀dọ́kùnrin, tẹ́ bá rí yóò wà dánrí. A máa wò pé àtàlọ́gbọ̀ yìí, bọ̀dá dídé ni àbí bọ̀dá rẹ̀ mú abala àbábọ̀, a padà rí pé sísá Cynthia ni. Kí ló wá ṣe yẹ́ báyìí? Ààrẹ mú wọn ni, kòkòrò dá ilá mú ni, yóò ti dánrí. Wọ́n á mọ̀ pé wọ́n mọ̀rọ̀ bọ́kùnrin ní ọmọ ọkùnrin ni. Ẹlẹ́gbà tó wá ní bí ọkùnrin ní obìnrin, ẹgbọ́kùnrin ìrìn wa, ìrìn ẹni tó ń bá bá rí, àmọ́ wà lórí iṣẹ́, bí ẹni pà wà lórí iṣẹ́, action. Ọkùnrin ìrìn dẹ̀ẹ̀dẹ̀ ara tàbá tí rọ́kùnrin tó ní jẹ́ ìrìn obìnrin lórí ẹ̀sọ̀ fún pẹ̀sẹ̀lẹ̀ pẹ̀sẹ̀lẹ̀. Bẹ́ẹ̀ lóbìnrin náà nìkan wá róbìnrin ó máa rìn bí bí láì jẹ́ pé ó ń gbé wéètì. Gbogbo àwọn kan wọ̀nyí kò dáa. Ànábì sallallahu alaihi wasallam sábà tó ní ọmọ mi nìkan ẹni bá kọ́ sí àwọn èèyàn kan níbi ìṣesí, nínú múra, nínú ọ̀rọ̀, nínú ìṣesí, ẹni ti di ara wọn. Ẹnìkan bẹ wọ́n pè ní Bobrisky, gbogbo àti mọ́ mùsùlùmí ní tẹ́lẹ̀, Idris lórúkọ rẹ̀, ọmọ mùsùlùmí ni, bàbá àti ìyá rẹ̀ mùsùlùmí ni wọ́n. Ọmọ ìwá sọ̀rọ̀ èdè dàkúdà, ó sọ̀rọ̀ èdè rẹ̀. Kí ló wá? Ó wá ayé, ó fẹ́ gbajúmọ̀, ó fẹ́ da ẹ̀mí àwọn èèyàn sọ́dọ̀ rẹ̀. Ó wá ń ṣe bí obìnrin, yóò tọ́tẹ̀, yóò múra bí òkúrà bàtà gbogbo obìnrin gan ní òdúnwọ̀ a tún róró, ó wá ti bóra tán. Kọlọ̀ọ̀bà kó bá wá dá padà in tí òye kọlọ̀ jẹ́ kó yé, kó má bàa dìtàn, kó má bàa di ìtàn tí ó dá. Bó ti wulẹ̀ kó kúrò, kó kọ́lé mọ́lé, kó ralẹ̀ mọ́lẹ̀, kó lówó rẹpẹtẹ, ìjọ kan náà ni ó kù, ìjọ kan náà ló àwọn kan ti ṣe ju tí tó ń ṣe yìí lọ, wọ́n di ẹni ìgbàgbé. A máa sọ̀rọ̀ bí obìnrin, atúntọ́tẹ̀, atúntọ́jú, atúntọ́mú, atúnfi yẹ́rì ṣe ní mọ̀ wá rìn. Kẹ́lẹ̀ bá ẹgbẹ́ pé ilé ayé wa yìí ó ti tẹ̀rì sínú ìbàjẹ́. Tí irú ẹni yìí tí wọ́n ní ẹ̀kan káwọn èèyàn dá fún ní àbí kí wọ́n dá ẹgbàjọ, kí wọ́n kó kòbókò fún àwọn ìsàlẹ̀ bàtà kan kóbó lórí kan náà kúrì rẹ̀ pé àwọn èèyàn ìṣẹ́lẹ̀ yìí ó wọ́n tún kówó fún sí millions, millions of dollars ló kó fún. Ká lè mọ̀ pé àjòjì iṣẹ́ dáadáa, ìwà dáadáa, ìṣesí dáadáa ó ti di àjòjì láwùjọ wa. Ìwà ṣètọ́nù, ìlànà ṣètọ́nù, òun gangan ló ti di àṣà àti àwọn èèyàn. Tó mùsùlùmí àìkọ́ṣe àwọn èèyàn ní tí ò bá ti bẹ́sì mú àìṣe.
Àìṣe nínú ọ̀rọ̀, nínú ìwà, nínú ìṣesí, nínú ìmúra tó bá ti tako ẹ̀sìn tó jẹ́ ìṣesí àwọn èèyàn kan, mùsùlùmí àìdílẹ̀. Insha Allah àwọn tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tó ń bọ́ abẹ́rẹ́ ọba Allah subhanahu wa ta'ala wọ́n bẹ̀lẹ̀ ìdí agbọ́ ìfọ́nà bá kúkú lẹ́kùn ìmọ̀ wa. La ilaha illallah wa sallallahu ala nabiyyina Muhammad wa ala alihi wa ashabihi wa sallam. Assalamu alaikum wa rahmatullahi.